Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibikíbi tí àwọn ọmọ Yorùbá bá wà. A ní ká tún kọ́ síra wa lónìí, ká tún gbára wa níyànjú nípa gbogbo nǹkan tó ń lọ. Àkọlé tòní ní Yorùbá Nation, dìde bíi Nehemiah fún Yorùbá Nation. Yorùbá ní àkọ́kọ́ dúró fún ọmọ Yorùbá. Yorùbá Nation kejì dúró fún orílẹ̀-èdè Yorùbá. Ṣé gbogbo adigbọ́n kan tó ṣẹlẹ̀ ní Ṣakí àti Ọ̀ṣun State, níbi tí àwọn agbésùmọ̀mí ti gbé arábìnrin kan mọ́lẹ̀? Ó fẹ́ kọjá ọ̀nà ni wọ́n dẹ̀ dúró tílẹ̀ bá wọ́n dì sínú mọ́tò. Arábìnrin yẹn bá àwọn méjì nínú mọ́tò ń bẹ̀, tẹ́nìkan ni wọ́n gbọ́mọ dání. Sọ́n ṣáà ń gbé wọn lọ káàkiri, wọ́n gbé wọn lọ káàkiri sáwọn ọ̀nà tí ò dáa. Wọ́n sọ́dọ̀dọ̀ àwọn ọlọ́dẹ. Wọ́n sọ pé kọ́dọ̀ dọ̀dọ̀ àwọn ọlọ́dẹ yẹn, pọ́n gbọ́dọ̀ rẹ́rìn ni wọ́n gbọ́dọ̀ ṣọ́ ni wọ́n gbọ́dọ̀ sẹ̀yìn náà ṣáà rẹ́rìn pé wọ́n máa pa wọn ní tán bá rẹ́rìn. Tòyẹn bá lọ bá fún àwọn ọlọ́dẹ yẹn, wọ́n ná fún wọn ní 5,000. Wọ́n bá kúrò bí dọ́tà ti ń lọ, obìnrin bá kàn déédéé sílẹ̀kùn jáde, ó bá bọ́ sí, ó bá bẹ̀rẹ̀ sí yí lọ nu igbó. Wọ́n sọ̀kalẹ̀, wọ́n wá títí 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 wọn ò rí. Wọ́n bá lọ, obìnrin ló wá ń sọ nǹkan tójú ẹ̀ rí. Ọ̀ṣun State náà, láàrin Ìlá àti Ìjàgbé lódò Ọ̀tìn ni wọ́n ti dá wọn kan lọ́nà. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn láńdẹ́ẹ́dẹ́ ó ti dé tán o. Àní jagun ẹ̀dógún ti kí ó ti yí wa káàkiri. Ọpẹ́ fún àwọn Èkìtì kété tí wọ́n jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ ṣẹlẹ̀ ní Èkìtì. Agbọ́tú mẹ́ta tẹ́ pa fún wọn, ẹ ṣe gan-an, Ọlọ́run máa ṣagbára yín dọ̀tun. Alhaji Kollington, ó ṣe gan-an púpọ̀ púpọ̀. Òkú ọlọ́pọ̀ mẹ́ni òun ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kan fi sí ilẹ̀ kìí tọ́ ọmọ ẹlòmíì àti Ọ̀túnba Òṣèní, ẹ ṣe gan-an gidi. Ẹ lọ́ máa fi sílẹ̀ kan ọmọ, ẹ lọ́ máa fi sí bẹ̀bẹ̀rẹ̀ ọmọ yín o. Àwa ò dìbò ti wá o, ilé là ń lọ. Yorùbá Nation làwa dìbò fún. Ẹ ṣe púpọ̀ púpọ̀. Ìjọba àpapọ̀ wọ́n ti jáná wa wá sí 9 megawatts. Nítorí kí náà ṣe ṣe, wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n fẹ́ kẹ́ yà wà nínú òkùnkùn ní kọ́ba ilé kankan òtúmọ̀ mi báyìí lè máa bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Irọ́ náà pọ̀ lọ́hùn ní fún wọn ṣe. Pásọ Bánkọ́lé Àgbẹ̀kọ̀yà àti gbogbo yín tẹ́ gbàbọ̀dì, tẹ́ pé àwọn olóṣèlú lẹ́yìn iṣẹ́ fún tẹ́ pátápátá pátápátá. Níbo lẹ wà báyìí? Àgbẹ̀kọ̀yà tẹ́ sọ pé fẹ́ lọ tú olóyè lẹ́ni Bẹ̀nẹ̀, níbo lẹ wá wà báyìí? Gbogbo yín, àwọn òṣèré, akọrin, tẹ́ ń kí àwọn olóyè lọ́kàn àbí tẹ́ ń kí àwọn olóṣèlú lọ́kàn, ẹ múra. Wọ́n ní èrè mi bẹ́ẹ̀ lọ́kàn láti sọ fún kákò bí ṣọwọ́ ẹ̀ ní kò sẹ́ni kankan gbọ́ yín tí ò ní jìyà ẹ̀ṣẹ̀ yín. Ẹ ṣe púpọ̀ púpọ̀. Ìbò APC tí wọ́n ti lọ, wọ́n dẹ̀ ti ṣe nǹkan tó máa ṣe. Wọ́n di gbàsáfẹ́ tó máa gbàṣà fún ẹgbẹ́ kan tó kó lọ́jà sọ ń bẹ̀. Ó sọ Haúsá dánwò náà pàtẹ́wọ́ fún un ìyẹn láti máa sọ fún yín pé Haúsá ni official language wa. Àwa ń lọ o, a ti ń lọ ṣòkòtò kankan tẹ́lẹ̀ kankan ní ilé ṣe. Ẹ ṣe gan gidi púpọ̀ púpọ̀. Olóyè, ẹ múra, ẹ dìgbà sẹ́yà akínkóríire. Gbogbo ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde. Ìlédì tó yá, ìlédì tó lọ, ẹ dìde fún mi ní máyà wa. Yorùbá Nation nìkan ló lè gbà wá là, a lè lọ síbi kankan. Ẹ rí nǹkan tí ẹtíyàwó lórí ṣe àbẹ́ orí ìbọn nígbà tó ń pè é pé kó wá di àṣẹ amú kán lè pè fún olóyè Bọ́lá Tinubu. Ó ń sọ fún wa pé ẹni òun ṣọkọ òun ni. Ṣé ó ti yé wa báyìí? Àtìmọ̀bí tá à ń lọ, gbogbo àti tó wà lọ́wọ́ olóyè nìyẹn tó fi wọlé. Àwa di wá o. Yorùbá Nation now, no going back, forward ever, backward never. Àti ṣetán, ilé ti yá o, ilé là ń lọ.
Àgbẹ̀ kan ò lè.